My both passport there last night. The red passport and the green passport. This is the green passport, but the red passport and my gold, also my diamond. I left both of the diamond there yesterday. I can't find it. Can you just check yourself?
This is all I have on me. And by the way, what did I want to use a passport to do? It's not my face or my name.
Nípa ó ṣe passport, ó ṣe passport, ó ṣe olóṣó, kò ṣe olóṣó. Skit la ṣe, ṣùgbọ́n ó ṣẹlẹ̀ sí ẹni tó súnmọ́ mi pẹ́kípẹ́kí. Gbogbo ohun tí ẹ rí ní orí skit yẹn, arábìnrin tí a lò, ó ń ṣe eré ìtàgé ni. Nǹkan tá a mú jáde níbẹ̀, ó ṣẹlẹ̀ gangan ni. So a kọ̀ ṣe é pé ká tún fi kọ́ àwọn ènìyàn ní ọgbọ́n pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwùjọ tí àwọn èèyàn mi ò mọ̀, òun ni nǹkan tá a ṣe nínú skit yẹn nípa ọ̀rọ̀ olóṣó tó jẹ́ passport, olóṣó tó náà máa gba 40,000, tá a fún ní 50,000, tó wá kó gold, tó kó gbogbo ẹ̀. And nínú olóṣó tó jẹ́ passport yẹn, a sọ tán, a ṣiṣẹ́ yẹn gan tán, because ẹni tá a arábìnrin tá a lò nígbà tí kọ́ yẹn àti àwọn èèyàn níbi tí wọ́n ti pe arábìnrin yìí kò jẹ́ ká parí ẹ̀, because ó ní continuity, because níbi tó ti dá gbogbo nǹkan tó kó padà, ó ṣáà ní nǹkan táwọn ọkùnrin yẹn ṣe sí. Ṣùgbọ́n nígbà tí ìpè ti pọ̀ jù, àwa gan tá a ṣe gan, àwa gan a mọ̀ pé ibi tó máa lọ nìyẹn. A ní láti sọ pé ok, ara jẹ́ ká dá dúró, bí ọjọ́ mi máa wá, ọjọ́ mi sì lè wá o, tá a sì máa fún wọn ní continuity iṣẹ́ yẹn padà.
No. Ah, what will you be accusing me for? Oh my God, what's all this?
Ṣẹ́gun, ṣé òun fídíò ẹ̀ ṣá?
Mo ń video everything.
Òun fídíò ẹ̀, okay.
Mo ń video everything.
This is all I have in my bag. Just check.
But the passport is there last night.
I don't know. Maybe you kept it somewhere else. This is my bag. I'm not dressed. This is me.
I'm so worried.
This is my earring. Nothing is there.
Please, can you just check your body, please?
My body? I'm trying to, so is there anything on my body yet?
What way are you tying? I've seen all this body last night. I saw it this morning. It is it. Can I just check?
I can't even No. Why? This is actually wrong. Why? No, I can't.
Stop screaming. This is not my house.
I need to go.
Just stop screaming.
I need to go. Yes.
I didn't say you shouldn't go.
I need to go.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní ibi gbogbo tẹ́ bá ti ń wò wá. Orúkọ tèmi ni Olúwọlé Ìdòwú tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Merit. Wọ́n dẹ̀ tún mọ̀ mí sí Mr Egyptian Man.
My banana, oh my banana, don't chop my banana.
Ohun tí mo yàn láàyò báyìí báyìí ni apanilẹ́rìn tí a mọ̀ sí skit maker, a dẹ̀ tún mọ̀ wọ́n sí content creator. Òun ni mo yàn ní ààyò, and a dẹ̀ ti wà nínú ká máa kọrin náà rèé. A dẹ̀ ti wà nínú Can I check for you?
What did you just say?
Yeah, sure.
Olórí burúkú ni ọ́.
I have to help you out. This. Ìdojúkọ pọ̀. Àwọn ìdojúkọ kan wà tó yẹ pé àṣẹ bọ́lọ̀ mẹ́nu lọ síbẹ̀. Tá bá ní ká mẹ́nu lọ síbẹ̀, ó lè tabára lé, ó lè tabára oko, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tá a wà lénìí. Báyìí báyìí o, inú mi máa ń dùn ní pé àwa náà ṣe à ń ríra wa bí ẹni tó pé ó múnú àwọn èèyàn dùn báyìí báyìí báyìí. Bó ṣe jẹ́ pé a máa ń wo àwọn èèyàn tẹ́lẹ̀ táwọn náà máa ń rẹ́rìn sí tí wọ́n máa ń ṣe, but bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, tí bá ń rí viewers mi, inú mi máa ń dùn pé àà, ṣé àwa náà là ń ṣe nǹkan báyìí tí ọ̀pọ̀ ènìyàn ń wò. Ìyẹn gan máa ń jẹ́ kí inú mi gan dùn lọ́tọ̀.
Ọmọ yìí tún ọmọ ọ̀gá mo wà pẹ̀lẹ́ méjèèjì o.
Àìjẹ́ fún mi ẹ lé gan.
I tell you say I go kill person.
A ti wà nínú, ẹ má bínú, máa lo òyìnbó díẹ̀ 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 mọ́ nínú entertainment world. Ó ti kò tí pẹ́ díẹ̀, ó dẹ̀ ti lọ díẹ̀, but tá a bá máa sọ̀rọ̀ nínú skit maker yìí náà, kò tí ju bí ọdún kan àbọ̀ lọ sí gbórí lọ sí ọdún 2 tí.
Tí a ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe skit. Hello, beautiful.
Hi.
What are you doing in the sun?
I'm waiting for my cab. I'm going somewhere down the road.
Can I just lift you up?
No, it's fine. My cab guy is going to be here very soon.
I just want to be a good Samaritan. That's it.
No, I'm good. I'm okay.
It's okay.
Now what for this one? No? You don't even feel hold on for long. Small conversation, you don't even feel. You don't feel wait. I feel say yes.
Wọ́n kọrin kan pẹ̀lú Patoranking. Àwọn kọrin yẹn ní Sunday. Orin yẹn ó lọ bí orin àwọn East Africa, wọ́n pè ní Sunbebe. The way you wind your body now, they make me wanna lose my brain. Oh, ọmọdé yìí sún bèbè, farabalẹ̀ sún bèbè, ọmọdé yìí sún bèbè, farabalẹ̀ sún bèbè. Come here now, sit here now. I love the way you sexy body move, mama òṣè. Tuwani mo juwọ́ o, mo juwọ́ o, ẹ jọ̀ọ́ ẹ tẹ̀lé wa o, àwa náà ń tẹ̀lé yín o, ẹ ṣé gan-an. Ẹ̀yin fans wa, mo kí yín, mo yìn yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ibi tẹ́ tí ń mówó, tẹ́ tí ń mú gbogbo ẹ̀, tẹ́ fi ń subscribe láti máa wo gbogbo nǹkan tí à ń jù sílẹ̀, kò ní tán bẹ́ẹ̀ o. Ọlọ́run á máa bùkún yín o. Á máa fi more, more, more grace sí gbogbo ibi tẹ́ tí ń mú owó yẹn. Lágbára Ọlọ́run, àpò yín ò ní gbẹ o. Àwa náà dẹ̀ ní àní bara wa jẹ́ níwájú yín. Bẹ́ẹ̀ ṣe ń wò wá, ojú yín ò ní fọ́ o. Àwa náà á dẹ̀ máa fún yín nìkan tí inú yín á fi máa dùn. Ẹ ṣé gan o, ẹ ṣé gan o.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.